Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, a ṣì wà lórí ọ̀rọ̀ JP, ìyẹn ọmọ Ìyábọ̀ Òjó ló fẹ́ ọmọ Tanzania. Ẹ wo, Auto Bola ó ti jáde láti wá tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ àṣírí sílẹ̀. Ẹ wo kí ni Auto Bola sọ, gbogbo ẹ̀ lè máa ní àǹfààní láti gbọ́ lórí ìkànnì yìí. Ẹ wo, tó bá dẹ́gbẹ́ ìgbà àkọ́kọ́ lẹ́ń darapọ̀ máa lórí ìkànnì, ẹ like, comment, ẹ subscribe, kẹ́ ṣe àwọn videos wa kí ba lè máa jẹ ìgbádùn àwọn content báyìí. Ẹ wo, ẹ mẹ́rin ká pọ̀ pápọ̀lọpọ̀lọpọ̀ jù, ká má fàkókò ṣòfò. Ẹ fẹ́ ká gbọ́ láti ẹnu Auto Bola.
Kò sí o. Mo gbàdúrà fún ọmọ Priscilla yẹn, kò ṣẹ̀ mí, but ìyá ẹ̀ òun lẹ ti rí yẹn. Fídíò yẹn, tẹ́ bá wo full video yẹn, ẹ máa rí pé ọmọ yẹn rẹ́rìn ni. Tí Ìyábọ̀ bá jẹ́ ọ̀rọ̀ girl, ṣó máa rẹ́rìn lọ́jọ́ tó fẹ́ lọ ra pósí fún Mohbad? Like they conquer the boy. Bó ṣe ṣe fún bọ̀bọ̀ yẹn ní ọjọ́ yẹn, bó ṣe rẹ́rìn níbi tó ti ra pósí ọmọ yẹn, ẹgbẹ́ lòun àti àkọ́bí ẹ̀, ọmọ tí wọ́n lè bí nínú, ó fẹ́ lọ síbẹ̀, ó fẹ́ lọ ra pósí, ó dẹ̀ rẹ́rìn. Ẹ̀rí, ṣé ìwọ lè gbarú ẹ̀? Ìwọ tó ń wò yẹn, gbogbo yín tẹ lọ ń ṣépè fún yàrá yà yín, èpè tó máa jà yín, èyí tẹ máa yọ sọnù lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ máa continue láti máa ṣépè. Ṣó ti yẹ yín? Gbogbo nǹkan ṣe fún Mohbad, wọ́n máa ṣe fún yín. A dẹ̀ sọ̀rọ̀ ń sìn sọ̀dà, wọn ò ní ṣe nǹkan tó ń ṣe fún Mohbad, wọn ò ní ṣe fún ọkọ ọmọ ẹ̀ yẹn. Ṣó ti yé? Bìkọ́ kò kàn án. Bí nǹkan bá ṣe ọkọ ọmọ ẹ̀ lónìí, ọkọ ọmọ ẹ̀ máa dolówó ni. Ìyábọ̀ dájú gan. Ìyábọ̀ is a very mean girl and very wicked. Kò sẹ́ni tó jealous Priscilla ìpó ṣèyàwó, ṣùgbọ́n wàá ṣe nǹkan lónìí nítorí ọ̀la ni. Ṣó ti yé? Nígbà tá a sọ lánàá pé níjẹta pé ó rẹ́rìn ni o, àná, it was yesterday, pé she was laughing nígbà tó lọ sí casket office yẹn. How can somebody ní gbogbo ayé kẹ̀dẹ̀rẹ́, gbogbo ìlú sì ń kan o, everybody cry like a baby that time yẹn. Mo sunkún more than 3 months lójoojúmọ́. Mi ò mọ boy yẹn rí bọ̀, bó ṣe máa treat bọ̀bọ̀ yẹn tó wá pa ẹnìkan tó ti bí ọmọ nínú, tó bí ọkùnrin, tó bí obìnrin, wàá wá lọ sí casket office yẹn bí wọ́n ti ń tapó sí, wàá wá máa rẹ́rìn níbẹ̀. Ṣé wọ́n wọ àwọn tó kú wọn tí ó jẹ́ pé wọ́n dàgbà, ṣé wọ́n máa ń wọ bẹ̀ kán máa rẹ́rìn ni? Ìyábọ̀ Òjó ń rẹ́rìn pẹ̀lú àwọn colleagues ẹ̀yẹn tó jẹjẹ lọ́wọ́ rẹ́rìn, òun nìkan ló rẹ́rìn bẹ́ẹ̀. Ẹ lọ wò ó, ẹ lọ wò ó, ṣẹ́yìn lè gbarú ẹ̀? Tí wọ́n bá tí àbá sọ̀rọ̀ ń sìn, táwọn èèyàn náà bá sọ pé àwọn náà máa ṣerú kan, bóun ò tiẹ̀ jẹ́ full kó tí ò bá play full role nínú sí yẹn, kọ́ náà máa ṣerú kan bẹ́ẹ̀ náà fún ọkọ ọmọ ẹ̀. These Nigerian people can do it. You don't know. Àwa tá a bá sọ̀rọ̀ ń sìn náà máa jẹ àwa kàn ń sọ fún ni pé wàá ṣe nǹkan torí ọjọ́ ọ̀la, torí pé kò mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn wọ́n máa fọ́mọ òun lọ́kọ, wọ́n fọ́mọ ẹ̀ lọ́kọ náà. Ọ̀rọ̀ tá a sọ, tòótọ́ ọ̀rọ̀ la sọ. If you telling me that I'm jealous of Ìyábọ̀, you are crazy. Ipe mo ọmọ mi fẹ́ lọ fẹ́ ọmọ Zimbabwe àbí àmì, the guy is okay, but sóun lè gbà nísìnyí òkè ọkọ ẹ̀, ọmọ ẹ̀yẹn kó wá lóyún, kó bímọ, role tó ń wá play, káwọn kò wá dìde kan play nínú ayé, ó lè jẹ́ nǹkan tó fẹ́ ṣe fún nìyẹn. We are saying it now so that they won't do that for him, I mean for her. They won't maltreat them, they won't get rid of that boy. Do you think they cannot do the same thing with that boy? Do you think they cannot do that? Tẹ́ bá ṣe báyìí, tẹ́ bá tag me ní any fuck you, fuck you has to fuck ìyálà ìyá anybody. Mohbad kú, ó ṣàlàyé fún ẹ kó tó kú. Orí Mohbad, ó ṣàlàyé every get fún yín, ìwọ àtọkọ ẹ, ẹ save ẹ. Ìgbà tó kú táwọn ló lọbẹ, ó dẹ̀ bírú ẹ lọ́mọ. Ṣé ìwọ lè gbarú ẹ? Ìyábọ̀ lè gbarú ẹ? Ó wá ń ṣe ìyàwó. Tó bá tiẹ̀ wá rántí pé òkú Mohbad ṣì wà ń bẹ̀ ni, ó dẹ̀ participate dáadáa nínú ẹ̀, ó yẹ kó tèkè ẹ̀. Á tún sọ gan, á tún sọ bíi pé kò ń ṣe pé kò máa fẹ́ kó pa case yẹn rẹ́ lójú Ìyábọ̀, kó pa case Mohbad rẹ́ ni. Wọn ò gbúdọ̀ rí justice fún owó Mohbad, ò dẹ̀ gbúdọ̀ jáde. Kí ló ní? Kí ni interest Mohbad? Àmì kí ni interest Ìyábọ̀ lórí ẹ̀? Ṣé èyí lè gbàrú ẹ̀? Yìí tó bá lè gbà tó dẹ̀ fẹ́ kán ṣe fún ẹ, má ṣe fún ọmọ ẹlòmíì. Yìí tó fẹ́, má ṣe fún ọmọ ẹlòmíì. Yìí tó ń ṣe yẹn, ó lè jẹ́ pé wọ́n fẹ́ play game pẹ̀lú ọ̀bọ yẹn náà. They can do that for that boy. Bá dẹ̀ ṣe sọ̀rọ̀ ń sìn so that guy yẹn gan kò ní máa wò pé wọ́n ń wọ̀ wọ́n hate òun. Wọ́n lè mọ nǹkan tí ìyàwó ìyá ìyàwó òun ti ṣe ni. A lè mọ nǹkan tí ìyá ìyàwó òun ti ṣe ní society. Ó ti yé? A lè mọ nǹkan tí gravity ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Ó ṣẹ̀ Ìyábọ̀, ṣẹ̀ Ìyábọ̀ ṣẹ̀. Tó bá táyé ọmọ ẹlòmíì bá bàjẹ́, bí ò tiẹ̀ ṣe wọ́n ló tiẹ̀ ṣe, tó bá jẹ́ pé wọ́n fúnra rẹ̀ gan orí ọmọ yẹn kó tó kú, orí Mohbad kó tó kú, Mohbad ṣàlàyé fún ẹ, ọkọ ẹ ṣàlàyé bọ́lá wọn ò wá sílẹ̀ jẹ́ pé wọ́n wà áfítà wọn. Ẹ lágbára náà, wọ́n ṣe nǹkan kan fún.
Wọ́n ṣe nǹkan kan. Ó gbọ́ngbà yẹn nígbà tó dé tó ṣe tán, ó wá ń sọ ó lálágbájá ni, ó sọ lágbájá, ó sọ tàmẹ̀dù. You attack everybody. Òun yìí ó attack Naira Marley, igbe Naira Marley ni. Ó attack ọba Elégùṣì, òun ló kọ́kọ́ dárúkọ ọba Elégùṣì lórí media. Ìyábọ̀ Òjó tó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn òun kò ṣẹ̀yìn òun bó ṣe kú. Ṣé tó bá jẹ́ pé ó dùn ún nítòótọ́ níjọ́ tó fẹ́ lọ ra casket ẹ̀ ní lójú ẹ̀ pé ó dùn ún tòótọ́, ó rẹ́rìn-ín ni. Ẹ̀rí ohun tó ṣe ni, ẹ̀rí tí Ìyábọ̀ lọ ṣe ni. Irun tó lọ tó gbé sára yẹn bí 40 inches ni. Ọjọ́ ó ṣe lọ fíìsì ẹ̀ ní dáadáa yẹn, ó wá ń ṣe 360 degree níwájú kámẹ́rà pẹ̀lú àwọn senator tó wá láti Àbújá kán bá lè tún rí nǹkan dúró déédéé. Ó máa bá tẹnìkan já lóun fẹ́ fi tú tiẹ̀ ṣe, wọ́n máa ṣe pé ọmọ kan pressure ju ẹnìkan lọ. Tí ọmọ yẹn ò bá ọmọ òjò ọmọ lọ, ẹni tó bí wèrè gan, wèrè òun ló bí, kò ní fẹ́ kó kú. Ó máa wò pé ọjọ́ kan lè ràn, ó lè sọ̀ lára ẹ̀. Gbogbo yẹn wá lọ ń ṣe bí olórí burúkú, ẹ wá lọ ń ṣépè. Mo rí story bọ̀bọ̀ yẹn sìn pé ó ní disappointment pẹ̀lú ẹnìkan. That's actually nígbà tó dẹ̀ wà down for long time, wọ́n wá bá wá ìyàwó. Priscilla is a good girl. Ẹni tó bá ti bí ọmọ kò kí ń ro burúkú mọ́mọ́ lọ́mọ. Mo gbàdúrà fún Priscilla, mi ìdẹ̀ gbàdúrà kò rí wẹ́ ẹ. But Ìyábọ̀ nìyẹn. Táwọn èèyàn bá rí ìfẹ́ sọ tòótọ́, tí ìbá jẹ́ pé wọ́n wò pé àwọn tó wà nínú tó pa ọmọ yẹn, tó pa Mohbad, pé alágbára kan ni wọ́n bí pé wọ́n lè pọ̀ ọmọ lọ́mọ káwọn tí wọ́n wà láàyè. It's a taboo. When you say no to bullshit in society, ó máa save jù báyìí lọ. Tó bá ṣe pé máa ṣe pé ráwọn terrorist kan, àwọn tó pa Mohbad ta ni wọ́n? Kí ni wọ́n? Anybody tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, terrorist ní gbogbo wọn. Àwọn tó terrorize ẹ̀ tí tó fi kú, terrorist, they are all terrorists. Àwọn tó rẹ́rìn níbi òkú Mohbad nígbà tó kú, tó rẹ́rìn, àtàwọn tó fẹ́ lọ ra pósí fún ọmọ inú wọn, they are all terrorists. Tẹ bá bínú pé mo bú ẹ, ó ń jealous ẹ̀mí ọmọ yẹn ni. Ayé yín ò ní da, òfò lẹ́ máa ṣe. Ẹni bá sọ pé mò ń jealous Ìyábọ̀ ipe ó ṣe ìyàwó fọmọ ẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí yín nínú ilé yín. Ògo ìdílé yín wọ́n máa ṣe lọ́rùn, wọ́n máa fògo tí wọ́n yan yín lójú. Ẹ ní jèrè, ẹ ní jèrè, ẹ ní jèrè. Mi ò jà fún bàbá Mohbad, mi jà fún anybody, mi jà fún ìyá Mohbad. Mohbad yẹn gbogbo àti wọ́n ṣe treat ẹ̀ ọ̀lọ́fúnlẹ̀ ní orílẹ̀-èdè wa ni mo sọ. All the celebrities, mélòó nínú wọn ló sọ̀rọ̀? Wọ́n mute ni. Tó bá jẹ́ bó ṣe jáde tán, wọ́n fẹ́ lọ ṣe party, tán fẹ́ gbọ́ ọkọ̀ Priscilla yẹn, majority of them wọ́n fẹ́ gbọ́ ọkọ̀ Priscilla yẹn náà. Tí bọ̀bọ̀ yẹn bí pé kó dàrú fún ni wọ́n yìí ní bó ṣe wà yẹn, togun-togun náà máa bá fà á. Ìyábọ̀, ìwọ gan kó jáde kó sọ pé sorry ni, torí ẹ̀ ní o gbúdọ̀ ṣe nǹkan tó burú fúnyàn láwùjọ. Àwọn èmi gan tí mo jókòó yìí, mo sọ̀rọ̀ fáwọn èèyàn, mo bú àwọn èèyàn nítorí pé wọ́n pa wọ́n jà mí lólè. Àtàgbà ni wọ́n tún pa bàbá ọmọ mi sí wọn tó torí ẹ̀. You Yorùbá, you have no mercy for anybody. Àwọn àṣetán, she abusing people, she jealous of kò ní dá fún ẹjọ́ ni mi ò fẹ́ bínú, mi ò jealous any bullshit àtàwọn tó ẹgbẹ́ mi wish ọmọ ẹ̀ good. Ṣùgbọ́n tí Ìyábọ̀ Òjó ń wish àwọn èèyàn báyìí, tó máa sápamọ́, tó máa bá yí àwọn èèyàn jẹ́, tó bá jẹ́ tó torí Lizzy, mi ò bá Lizzy sọ, èmi àti ọ̀sán àtòru ni, but the truth must be told. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ẹni bá ti ní ọmọ tiẹ̀ kò ń dánmọ lọ́mọ lóró. Bẹ́ẹ̀ ni mo sọ. Bó o bá mọ̀ nípa ikú Mohbad gan, àwọn róò tó gbá ó gbà tó yá wọ́n bẹ̀ pé kò fi sílẹ̀ ni. You mention some people's name. After some time, kò pẹ́ ní 8 months, Mohbad fẹ́ pé 2 years nísìn, ọmọ ẹ̀ tó ṣe ẹ̀rọ ọkọ̀ kò tí ì pọ̀dún kan, 8 months náà fi ṣèyàwó yẹn náà fi court. Ọ̀rọ̀ tí mo sọ jáde, ṣòro pé mi nìkan ni mò ń sọ ni? Yàtọ̀ sí pé ìwà àti Lizzy ń jà, ṣòro pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tó lágbára ní Nàìjíríà, wọn kì í sọ̀rọ̀ tó ń sọ, wọn ò wù ẹ́ bí wọ́n wù ẹ́. Àwọn ẹlòmíì ní oró nínú sí ẹ, ṣùgbọ́n tó bá ní kó treat ẹ bọ́n ṣe treat Mohbad, kó bá ní kó treat ọkọ ọmọ ẹ bọ́n ṣe treat Mohbad, màmá ọmọ yẹn ló máa short, màmá ọmọ yẹn ló máa short, torí pé kò sí nǹkan kan tó kan ìwọ. Ọmọ yẹn á tún move on, á lè jẹ ogún, á tún rógún gbà níbi tó wà yìí. Ṣòtìyẹ kò kàn ẹ́ now. You are a game player and your game is too ọ̀rọ̀. You don't care about your children. Ẹni bá ti bímọ sí ẹ̀kọ́ kí n dóró. Tó bá dẹ̀ jẹ́ politician, full time politician, wá jẹ́ gbogbo ayé mọ̀ pé you are a full time politician that have no mercy on their children. Those people tí ò ní àánú fún àwọn ọmọ wọn, ṣé wọ́n máa ní àánú fún ọmọ ọlọ́mọ ni? You are too wicked. Ẹni tó bá ti bímọ kì í dóró.
Mi ò mọ Mohbad rí, mi ò jà fún yà bàbá Mohbad ní ìjà fún abẹ́ mo wà ní àwọn tó ń fún lówó rí. Ọlọ́run má jẹ́ èmi ò ń pa ẹni ẹlẹ́ni. Kò sí bí ojú ṣe lè pọ́n mi tó kéèyàn wá sọ pé to the detriment of other people kí wọ́n máa fi make owó. You make money from it. Other people are making money because your mind is at back. Kò sí níbi tó yẹ kó wà mọ́. You are wicked. Mi ò mo ó ní wo gbà mí kan máa ń ṣe show wọn yẹn, mi ò kì í fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn. It pains me, but normal bóyá ṣe ló ń kílẹ̀ òun náà wá fún mi. I don't want me. Èmi ni mo bẹ̀rẹ̀ ẹ̀ náà. They not show it to me that some of you will celebrate, you are very mean and wicked. Kó wá pa ọkọ ọmọ ẹ̀ sì tó bá lóyún tó bímọ tán, kó wá pa wọ́n ṣe ṣe yẹn. Kọ́mọ tiẹ̀ náà kó ń ṣe Wùmí ìjà fún Wùmí àbí kò ní dáa fún Wùmí ni. Mi ò jà fún. I'm just saying to you the way things should be done in our system. Not that eléyìí máa ṣe pé nìkan ti bú un òun tí eléyìí lọ, you can get rid of that person and kill this somebody children. Ọmọ yẹn ògo lé wọn dẹ̀ ni wọn ò lè rírú ẹ̀ mọ́ kò ṣe pé you rule the family forever and they will continue to hate themselves for what after killing people's children. You people's family, the rich one among them, you now set their home in fire. Everybody will be going fighting themselves. You want your own to be good and everybody want you wọ́n yọ̀ wọ́n ẹ wọ́n sọ pé ayé Ìyábọ̀ ti ta o, ẹ bá Ìyábọ̀ yọ̀. Àánú ẹ ṣe mí, àánú ẹ ṣe mí. Tó bá dọ̀mọ̀ yẹn lọ́wọ́ tó pa bọ̀bọ̀ ọmọ sábìà yẹn kò ní dùn ẹ́ because ó máa lọ kókún wálé fún ẹni ológun ajẹbíríkì ọmọ olè. You only love owó. Owó dára lára, ṣùgbọ́n gbogbo nǹkan kọ́ lówó. You don't destroy other people because you want to make money. You don't destroy souls. Ọmọ tí wọ́n jẹ̀yà, bàbá ẹ̀ bá máa yẹ ò bá máa tiẹ̀ kí ẹ̀. Àwọn life, many life ó ti rún because ọmọ yẹn lọ. Life kan wà tí ò ní dìde mọ́tò torí pé Mohbad kú, torí pé ayé wọn ti sọ àwọn kan mọ́ tó máa dìde látara ẹ̀. Wọ́n lè cut wọn short nìyẹn, wọ́n ti cut wọn short nìyẹn. They will be tí wọ́n bá ṣọ́ra láyé kó gbàdúrà dáadáa kọ́lọ̀ ọ̀run ẹlòmíì sùn wọn ní olóore olóore wọn ti lọ nìyẹn. Tó bá ṣe bẹ́ẹ̀ fún ọmọ ọkọ ọmọ yẹn nígbà nílùú tí wọ́n tuntun wọn, tó bá ṣe bẹ́ẹ̀ fún tó kọ̀ tì lọ, tó kọ̀ tẹ̀ short, ṣé ọmọ tiẹ̀ máa rí fẹ́? Tó bá jẹ́ bó ṣe ṣe fún celebrity tiwọn lọ́hùn yẹn tó kọ̀ tí láì rẹ̀ short nílùú tó ti wá ní Zambia tó ti wá lọ́hùn, ṣé ọmọ tiẹ̀ Priscilla máa rí fẹ́? Wọ́n máa ṣe tán ẹ she jealous ni. Wọ́n jẹ́ sọ fún ẹni tó wà lẹ́yìn ọ̀fà, ó jẹ́ èjì òjé lọ, ó tó ju òjé lọ. A lot of people wọ́n ní ọ̀rọ̀ sínú fún bàbá yẹn náà àti fún ẹ. Kako ṣìlọ. Nobody jealous of you. Tani mama jealous that rotten life? Àbúrò mi kan kò díẹ̀ ni mo gbà lọ́wọ́ bèbí yẹn, but she's okay. Mo ti sọ story ẹ̀rí Kẹ́mi. Ó fẹ́ naval officer. Ọjọ́ tá a gbókùn ẹ̀ lọ sí Òtùpó, kò sí anybody tó ti bírú ẹ̀ àbí tó ní ọmọ tó dàgbà bẹ́ẹ̀ tó máa lè tẹ̀lé lọ. Everybody tó bá kéré, for months mi lè sùn. Ìrètí Adékọ́lá tó kù yẹn, for like 4, 6 months ni máa fi sunkún kiri nínú bíi pé bóyá mọ̀mọ́ rí. But èèyàn máa kú nísinsìnyí, ọmọ kékeré, gbogbo àgbáyé ń sunkún lé lórí. Ìwọ wọnú casket office yẹn, olórìnrìn ni o tún lọ make tea, o máa ṣe báyìí, o máa turn 360 degree, o máa rí káwọn senator tó wà tán wá fún gbèjà lọ́wọ́ kọ́ máa lè tún lè pè é. You can destroy oh usualist yẹn náà. Ìṣẹ̀dá Mohbad ó ń bínú sí gbogbo yín. Nítorí lè gbà tó bá fẹnu kan sí wọ́n ń wíṣọ ọmọ wọn báàdì ní o, but you can kill other people children, you can destroy other people children. Abó orí pé mi àti bàbá Mohbad, abó orí pé bàbá Mohbad ti fún mi rí mi, abó orí pé àwọn pásọ̀ kan wọ́n sọ pé kò ṣe kíní fún mi gbà yìí, gbogbo wọn ló ń jẹ breakfast wọn. Oníkálukú ló máa jẹ iṣẹ́ owó ẹ̀ nínú ọdún yìí. Oníkálukú máa jẹ iṣẹ́ owó ẹ̀, bọ́tá àgbúdọ̀ fi iṣẹ́ owó ẹ̀ ká fi gbàdúrà fún Priscilla. Kò ń ṣe Priscilla gan, àgbúdọ̀ fi gbàdúrà fún bàbá ọmọ, ìyá ọmọ yẹn, torí ìyá ọmọ yẹn sì òun ni wọ́n ní bàbá ẹ̀ ti kú, ìyá ẹ̀ nìkan ló ń tọ́, bóyá ìyá ẹ̀ nìkan ló tọ́ dàgbà bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ṣe máa tutọ́ síta, tẹ́ máa fẹ̀jẹ̀ sínú ẹ̀, tẹ́ máa fi tọ́ fún síta, tẹ́ máa tọ́ bá yóò bá rí anybody ní ọ̀run wò yẹn. Tọ́ bá pa bọ̀bọ́ yẹn, bó ṣe ń pa àwọn celebrate kan, pa àwọn èèyàn sọnù ní Nàìjíríà, ní Yorùbá especially, ṣé ìwọ máa rí ọmọ tí ẹ máa rí ọ̀bọ̀bọ̀ yẹn fẹ́ wàá máa fi ní àwọn èèyàn lójú? Mi ò já fẹ́ anybody. I'm saying it the way it is.
How our system be our, I want our system to be okay. We should be normal as bí àwọn ọ̀dà ṣe ń ṣe. Kò ṣe kẹ́yìn káwọn máa behave bí animals. Animals kingdom, they kill themselves like that, they eat themselves. That's animals kingdom, wọ́n ti ṣe bẹ́ẹ̀ yẹn. And we are not animal. Nigeria is a good country, full with milk and honey. Ìlú tọ́lọ́run dídí bless láti ọ̀run wá ni. Ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ ní ẹgẹ́ lẹ́jẹ̀ ní ègún àti èpè. Àmà ní ó lè ṣì, she is depressed yá yín. Èmi ò depressed nígbà tí ogun le jù báyìí lọ, máa depressed nítorí Ìyábọ̀. Kí ni Ìyábọ̀ ní? Orí olórí alápá ẹlẹ́sẹ̀ ni tí wọ́n bá pa èèyàn kankan fi ayé ẹnìkan díẹ̀ nìkan, wọn ò lè live. I won't do that for because I want to survive. I cannot hunt a fly. Débi pé màmá lọ sí ẹyẹ màmá wọn ṣí o, wọn máa lọ wà lọ síbi tí wọ́n ti ń ta pópó sí ọmọ kékeré. Wọn náà wà nígbà yẹn lọ. A máa ṣe marriage yìí for one week, kò bá ṣe for 3 years. A gbúdọ̀ gbàdúrà tó ṣe yẹn, a gbúdọ̀ gbà fún Priscilla, a gbúdọ̀ gbà fún bọ̀bọ̀ yẹn. Kì í ṣe tó bá jẹ́ tó torí ìwọ, wọ́n á hun èpè fún Priscilla ni, wọ́n á hun èpè fún ọkọ ẹ̀wọ̀n ọmọ ẹ̀, but tí a ní tó torí àní fi ìwà ẹ judge ọmọ yẹn. Ó dẹ̀ ṣe pé wọ́n wọ Italian náà, China bíi tiwa náà ni. Gbogbo àdìbàbà, gbogbo aṣọ àdìbàbà, gbogbo oríṣiríṣi, gbogbo ọdẹ máa kó sí. Wọn ní jẹ́ ká gbádùn, wọn máa pa ìwọ̀n tó torí ẹ lè lò ká ẹ lè lo ju private jet lọ́gbọ́n pátápátá. Ẹ máa lo private jet ẹ̀ẹ́dẹ̀ tí lò bẹ́ẹ̀ bá tiẹ̀ lógun ayé náà ló mọ èèyàn ló ṣe náà. Àbáwọn èèyàn kọ́kọ́ ló ń produce ẹ̀ ní àwọn èèyàn kọ́kọ́ ní billionaire tó ní owó gan gidi ni. Wọn ò tó torí ẹ̀ máa sọ pé kán bá rọmọ ọlọ́mọ, kán máa da, kán máa gé, kán máa gé jẹ, kán máa ba yé ẹ̀ jẹ́. Ní time tí wọ́n lọ ń wo gbogbo inú pósí, tó lọ ń wo ọ́fíìsì pósí yẹn, tó make deal, tó lọ make contract yẹn, everybody ní Nàìjíríà ló ṣe ń sunkún. Kò sẹ́ni tí ò sunkún. Àwọn the whole Nàìjíríà gbogbo àtọ́rí pé ẹkún pọ̀, ẹkún pọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, including gbogbo àgbáyé. Ìbáyọ̀ màmí wọ́n máa lọ sínú pó, ló lọ sínú ọ́fíìsì, ló lọ níbi tí wọ́n ti ń ra pósí, ló máa lọ ń ná pósí. Ó sunkún, omi ò jáde lójú ọ̀dájú ènìyàn. Wọ́n máa sọ pé ó dájú gan, she doesn't cry, but ó sunkún níjọ́ tó fẹ́ ṣe sentiment, tó fẹ́ ṣàlàyé ọkọ ẹ̀, how you gbogbo pains tó ti ń go through, tó sọ̀rọ̀, tó tún sọ̀rọ̀ àwọn ex boyfriend ẹ̀ ń gbà yẹn, gbogbo nǹkan tí ọkọ ẹ̀ tó sọ ẹ̀dà nǹkan bẹ́yẹn. You cry, but your daughter said you don't cry. It's not because you are pretending. You cry that day. Kí ló dé tó sunkún yọ yẹn, tó máa sọ pé ò kì í sunkún? Kí ló dé tó sunkún yọ yẹn? Èèyàn ò tí ì kú o, èèyàn ò kú fún ẹ ńgbà yẹn o. O kò ń ṣàlàyé ayé ẹni o, because you need the sympathy from the public so that one they can help you. They will tell you, some of you to come and heart and tell you, wọ́n máa sọ pé wọ́n sunkún. Ó sunkún lọ́rọ̀ Mohbad. Àwọn kan máa sọ pé wọ́n ń jealous ẹni. Ó mọ̀ pé torí ọjọ́ ọ̀rọ̀ náà ṣe máa ń sọ ọmọ lórúkọ ni. Jẹ́ kí n sọ fún ẹ, tí àwọn èèyàn bá fẹ́ ṣe nǹkan, it's like ó dàbí politics ni. Ìgbà politics, tó bá ti sọ pé òkè ò fẹ́ yọ àbí kọ̀kọ̀ ò fẹ́ ṣe, wọ́n máa mú gbogbo dirty, gbogbo dirty kìíní ẹ̀, dirtiness ẹ̀ náà máa mú jáde. Gbogbo story ẹ̀ ni wọ́n máa dig. Àdè dig ẹ̀ nítorí pé bóyá nítorí pé ọmọ ẹ̀ ṣe ìyàwó, but o tún you are playing some role wípé case yẹn ti di àfihàn tẹ̀gùn fi sọ. That role tó ń play nìyẹn, role tó play nìyẹn, wípé ọmọ yẹn ó ti kú nìyẹn, àkúkú dọ̀rùn ẹ̀ lára yín náà ti sọ́rí náà pé àkúkú dọ̀rùn ẹ̀ tí wọ́n bá sí mọ́gán fi sílẹ̀, àtúkúkú dọ̀rùn ẹ̀. Tá a bá ní ká ṣe ká fi yín sílẹ̀, a ní a máa jẹ́ kán ṣe nǹkan tó fẹ́ ṣe fọ́mọ yẹn. O mọ̀ wọ́n fẹ́ jẹ́ kẹ́yìn náà kó ṣe é ṣọmọ pé òun ló máa dùn ẹ́ jù. I wish bọ̀bọ̀ yẹn bad. Èmi personally, I never wish that boy bad, but I'm scared for the boy. Yes, that guy, ọkọ ọmọ yẹn, I'm very very scared because heart èèyàn jìnnà gan, inú àwọn èèyàn jìnnà ju ọ̀run lọ. Anyway, àwọn kan tó ní shallow brain, those who cannot reason themselves, who have lost their brain, when I'm talking now, they will quote it, they will misquote me now. She's jealous, she's depressed. So if I'm part of the people who want me to be depressed, tó bá wà nínú àwọn program tó fún mi mú mi depressed, ṣé ti yé? If you can say it, anybody yín wèrè yín tó bá sọ pé mo depressed, 15 years ago, 20 years ago, mi ò wà depressed when my business was going fine. Even the day tó tún pa bàbá ọmọ mi sí, ó mú mi depressed mọ́. I hate that scene. I hate the game, that bad game that you guys olórí burúkú máa play, because they play that game around me too. Ẹ máa ṣe tán, tẹ́ bá ba nǹkan èèyàn jẹ́ tẹ́ tó ẹ̀yin lẹ́ bá máa yọ̀ jù. Most of you be the one, you the most happiest in public after destroying others. Inú yẹn máa dùn níbi pé you are ẹbí pé ní victory kan. Just because you destroy somebody, you be so happy. The guy kò mọ̀ ẹ́ náà. Wàá dẹ̀ sọ fún, kò ń ṣe ọ̀rẹ́ àwọn èèyàn púpọ̀, kò ń ṣe àbí ọ̀rẹ́ Yíbò nìkan ló jẹ́. Kò mọ̀ ẹ́ náà, ṣó mọ̀ ẹ́ ni? Just 8 months ló ṣe mọ̀ ẹ́ náà. And when even himself tó bá rí pósí ibi tó ti lọ ná pósí Mohbad yẹn tó lè rẹ́rìn, òun náà rò pé kò ní wà. The mother too will be scared about you, about that. The mother, ìwọ rí kán gbé ìyá àti bọ̀bọ̀ yẹn jáde ibi tó ti lọ ná pósí ọmọ ẹlòmíì tó yàn tó dàbí ọmọ tiẹ̀ tó gbé jáde. Wọ́n máa jọ́sìn, he's happy, ó ti ṣe ìyàwó ìtọ́wà lẹ́yìn ọ̀fà jèjì lọ. Ọ̀dọ̀ tá a sọ ìwọ̀n pápá àfẹ́ kán dájú ẹ̀ kán ṣe fẹ́ ṣe ni bó ṣe play game yẹn pẹ̀lú ẹ̀. They can do the same thing náà ṣe fún bàbá, wọ́n lè ṣe fún ọkọ ọmọ yẹn, but ọmọ yẹn kò ní short, ìwọ go ní short, torí pé gold digger ni wọ́n from down from beginning. So àwọn family ọmọ yẹn, bọ̀bọ́ yẹn ló máa lose. Tó mọ̀ pé ó rò pé tí àwọn Yorùbá pé sókè kankan má sọ̀rọ̀, ó rò pé wọn ò ní ní mind wọn ni. Ṣé o rò pé sọ̀rọ̀ yẹn ti kó in the side of the people's mind ni? Ọmọ tí wọn ò tí ì sìn, Mohbad yìí wà ní mọ̀ tí nínú mọ́ṣúárì tí wọn ò tí ì sìn yẹn. Ó rò pé àwọn èèyàn tó gbé wọn sọ̀rọ̀ wá náà pé tó rò pé tó ti kó àwọn tọ́gà, àwọn wèrè trainer, àwọn terrorist tó train, àwọn queen of the coast, àwọn ọmọ useless aṣẹ́wó tó ń pè ní queen. Mi mọ ọba tó fẹ́ fẹ́ wèrè wọ̀nyẹn tó ń kó káàkiri. Mi mọ ọba wèrè tó lè fẹ́ wọn. Ọba tó bá fẹ́ fẹ́ wọn náà kó jáde, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Wùmí, kó rí bóyá yé òun bàjẹ́. Ọba wọn ló fẹ́ kó àwọn ọmọ wèrè tó fẹ́ tó ń gbé kiri yẹn? Ẹ ó àwọn kan tó wá ní court, wọ́n tó wá ń send message mi nínú kinní mi. Ẹ ìwọ tó rí báyìí, ìwọ tó rí báyìí, ó rí bó ṣe rí gèlè mọ̀. Ṣé mo sọ pé mo deny stature mi àbí mo commit crime ni? Pé Ọlọ́run dá mi, mo ga, mo níwájú, mo lẹ́yìn, mo ga, mo ní body. It's not a crime. Mi ò pa ọmọ ọlọ́mọ jayé, mi ò jáwé èèyàn lólè. That's not a crime. Everybody with their own stature, and that's why God created me. Tẹ́ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ pé èèyàn ní ọmọ tó nà, mo lọ́mọ tó nà, ọmọ mi ọkùnrin fine, tó bá ti rẹ́ni tó fine, ó máa bọ́ ọmọ tó fine, ọmọ dẹ̀ ìyá ọmọ lọmọ máa ń jọ àti bàbá ọmọ. So when we are talking, tá a bá ń sọ point, tá a ń sọ̀rọ̀ tó máa jẹ́ kí society wá wà okay. Nobody is bringing dirty story. And look at you, you have, look at your shirt, ayé gèlè mọ́, orí bó ṣe rí, look at your mouth and so. Orí bí mo láṣọ ńlẹ̀ náà. Àwọn èèyàn tó wà ní Canada, wọ́n mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta mo ní àwọn aṣọ tuntun tí mo ò tí ì wọ̀ rí, but ìyẹn kọ́ ni. I'm not displaying clothes for anybody. Are you getting me? And it's not until tí n bá múra tí mo pupa kéèkì wá sórí media tí mo lè gbé gòsì tó máa sọ pé mo ní kò nílé ṣó ti yé wọ́n máa tó sọ pé nǹkan tó máa aṣọ tí mo wọ̀ kọ́ ló máa wọ̀ tì nǹkan ló máa sọ fún mi bí mo ṣe tó. We are talking about dignity and decency. Ẹ̀yin ẹ máa jẹ́ evil, you present yourself to the people public that as a good person, but if that ṣe society máa mú jáde. I call people names because they haunt me, because they deal with me, they stole from me. Nobody could come out as kò sọ pé Bọ́lá jà lólè. Àwọn èèyàn ní how many program ló ní sílẹ̀ inú ilé surrounding people, you be playing game around. You play game around me, I destroy you. I am telling you, and you can do nothing to me. You can't do nothing. You play bad game around people. Kó tó di pé Mohbad kó tó kú yẹ, gbogbo ilẹ̀ play game around ẹ̀. Ìwọ jẹ́ godmother fún ìyàwó ẹ̀, òun náà ọmọ ẹ̀ ó gbé lọ lé Naira Marley, gbogbo wọn around ẹ̀ yẹn. You play that dirty, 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 dirty game around all of them. Tí wọ́n ṣe kọ́kọ́ kú báyìí, ṣé Mohbad, ṣé Naira Marley náà ló wá sọ pé kó lọ ra pósí wá fún olórí, kó bá wọn lọ síbi tó ti ta pósí tó wọ́n máa rẹ́rìn bẹ́ẹ̀? God forbid kó lọ jẹ́ ọmọ Festus ni wọ́n pa bẹ́yẹn, ṣé wàá lè rẹ́rìn lọ nínú bẹ́yẹn? Tí wọ́n bá tiẹ̀ ní wọ́n bá post, wọ́n wá fẹ́ lè compensate ẹ̀, ṣé o máa lè rẹ́rìn àti bó ṣe ṣe yẹn? Kó o sọ pé o fẹ́ ṣe party yẹn ní oṣù 3 àbí ọdún 3 ló máa fi ṣe party yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí Festus kú. Ìyá ìjẹ́ yóò fò àjàrà búkà.
Jealous Priscilla o and the in-law. Even that boy should know that what they did to Mohbad, Nigeria can do that for that boy. Let me just be frank with you. They can do that for you to feel the same way, so that your daughters too can carry the emblem. Etí mú mi gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. They can do it both physically and spiritually. So those of you tó bá ti fẹ́ lọ wo fídíò yẹn, lọ wò ó. Tó bá tún ṣe èpè fún mi, mo máa wá, máa tún wá tú àṣírí Ìyábọ̀ dáadáa. Ìyábọ̀ Òjó, 2015 exactly, ní 2010 tó ń gbá World Cup ní South Africa. I don't know that guy. I mean the pastor, I just know I met the pastor because I normally welcome pastor then, because I believe many of them are of God. He came to my house. He was used to your husband. I actually remember that that guy was close to your husband. Olórí burúkú lòsì náà ń pẹ̀lú lé mọ́sọ́gbọ̀rọ̀ tó sọ Ọládẹ̀jọ́. A lot of pastor ló ti wọ́n ló ti rán ẹ sí ní iṣẹ́ burúkú. Mi ìmọ̀ àwọn tó rán ẹ, mi ìmọ̀ àwọn ayákìlà tó máa ń bẹ̀ sáwọn èèyàn tẹ máa finish ẹ̀ tójú ẹ̀ máa dá kokoko. That video tá gbé jáde yẹn, lọ gbé jáde níbi tí mother in-law ẹ, mother in-law, màmá tó bí ìyàwó tó bí ọkọ ọmọ ẹ, lọ mú kan wá níbi tí ìlú ẹ tó ti ní fídíò root ẹ yẹn bẹ́ẹ̀ yẹn rú yẹn lórí Google wọn, lórí website wọn, lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì wọn. Lọ gbé wá níbi tí ìyá ìyàwó, ìyá ọkọ ọmọ ẹ tó ti ń lọ bá wọn ra pósí ọmọ tó lè bí, tó lè wà involve, tó lè rí ọmọ yẹn, tó lè rẹ́rìn bẹ́ẹ̀, lọ mú jáde. Orúkọ burúkú tá a bá gbé jáde, ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Ìyábọ̀ Òjó, nítorí wọn fi sọ pé tó bá ti bímọ sí ẹ̀kọ́ kùn dóró nìyẹn. I can boldly come out. Àwọn ẹnìkan jáde lánàá, ó ní ẹ, that's why your husband, your son, he came on social media. Àwọn tó bẹ̀ wọ́n lára àwọn tó máa ń pààyàn tẹ́jọ́ ṣiṣẹ́ lára àwọn ló bẹ̀ ọmọ mi láti wá sọ̀rọ̀ so that ó lè save. So ti yé everybody tó mọ̀ mí mọ̀ pé gbogbo ohun tọ́mọ mi sọ, wọ́n ní kó wá sọ mi kọ́ má bàa ìmọ̀. Èmi dẹ̀ rí book ọmọ mi. None of my child tó lè ṣe tó fẹ́ sọ pé òun àwọn táwọn èèyàn Ìjẹ̀bú àti Wàsíù àti gbogbo wọn tó ná ajá mọ́ mi lọ́wọ́, wọ́n mọ̀ pé wọ́n mọ̀ tára òun kù sí. Bí mo ṣe ní mo bọ̀ Nàìjíríà, ìyá wọn máa dún pìpìpì. Ṣọtíyé bí mo ṣe ní mo bọ̀ yẹ, bí pé kí n má wà lé mọ́ ni, bí pé kí n má wà sí Nàìjíríà ni, àyà wọn máa já mi because disciplinary lèmi. Orúkọ rere dẹ̀ sàn ju wúrà àti fàdákà lọ. Kò sọ́mọ kan tó bá lọ ṣe orí burúkú kankan lọ́la kó sọ pé Auto Bola àbí ìyá àbí ẹnìkan ló ràn. Mi ò fẹ́ jágbàjàgbà ládùúgbò mi, òun náà dẹ̀ ní ọmọ mi nìyẹn. Ẹnìkan ní ẹ ìgbà tó wà ní Dubai, ní South Africa, àbí tó wà níbí, kò sọ́kùnrin tó pè é. Ṣé tọkùnrin bá ń pèèyàn tó ń há èèyàn yẹn, òun ni pride. For your information, don't get things twisted. A lot of ọkùnrin ló ti ló like mi nígbà tí mo dé Canada yìí. A lot of ọkùnrin ló love mi nígbà tí mo wà ní Africa, mi nígbà tí mo wà ní America. A lot of ọkùnrin ló go after me nígbà tí mo wà ní Nigeria. A lot of ọkùnrin ló go after me nígbà tí mo wà ní. Kò ń ṣe pé kí wọ́n máa sùn kiri náà fi ń sọ pé fine. The people, àwọn èèyàn tó máa ń sample káàkiri, aṣẹ́wó ni ó máa ń sọ pé ọkùnrin báyìí wọ́n ti rí ẹ pé ó gbọ̀pọ̀ náà, owó ló bá dé, òbò náà àdògán, anybody can tógi sí. I'm a good example. Mi ò lè gbọ́ báwo lọmọ mi tí bá ti ṣe lọmọ mi máa ṣe. Ọmọ ẹ ò ṣẹ̀mí o, mi ò dẹ̀ mẹ́nu bà ọmọ ẹ. Ṣùgbọ́n nísìnyí àti rí pé gbogbo àwọn ọmọ náà tó bá kírímàdà kírímàdà, ṣé àwọn ọmọ tó ń train náà yẹn, gbogbo wọn máa dà sórí media, wọn máa bú gbogbo yẹn, wọn máa ṣépè fún gbogbo yẹn. You a terrorist, Ìyábọ̀ Òjó. Mo ti sọ pé ó ń ṣiṣẹ́ báwọn terrorist. Ẹni tó bá pa Mohbad, terrorist. Gbogbo ìjẹ lọ́wọ́ ń bẹ̀, you are a terrorist. Èmi tọmọ mi ṣẹ̀ mí, ara ilé mi ṣẹ̀ mí, gbogbo tẹ́mi ṣe yẹn, for you criminals, ẹ máa rí bí taboo ni. She talk about her mother. If my mommy misbehave to me, I will, if tí bá ti book wọn ní secretly, tí wọ́n bá ti kọ̀, I will bring it to the media. Okay, it's not a crime. Bíbélì kan sọ bẹ́ẹ̀ fún wa. Ó ní tọmọ yín àtẹnibọ́dì tẹ́ bá ti bá wí, tó bá ti kọ̀, ó lè gbé wá sí public. You understand? Ó lè gbé wá sí public. Kó Ìyábọ̀ lọ gbọ́kọ́ gbọ́ yẹn sétí. Àbá ẹ fà á pé èmi ò mi ò bá ẹ sọ wípé ìyá torí Priscilla ń ṣèyàwó. In fact, bọ̀bọ́ yẹn mo tún bá dúpẹ́. Tí girlfriend ẹ̀ gan ò bá disappoint ẹ̀, ó lè má fẹ́ Priscilla.
Ó ní ẹni tó date òun tó ń marry for 6 years. The guy was married. I listened to the documentary today. He was married, but another celebrity in America ló snatch girl yẹn mọ́ lọ́wọ́. So ó gbọ́dọ̀ show náà pé at least òun padà find love. Bí wọ́n tẹ̀ tí love ara wọn for now, wọ́n á máa fi you pride yourself that, okay, oh, this person also is, she's beautiful and she love me. I find also somebody that I love as well. We don't hate Priscilla, but Ìyábọ̀ Òjó, gbogbo àṣìṣe kí náà ń pè gbogbo all your former your story is over disgusting. Ó ti yé, ó wà disgusting, especially ti Mohbad yẹn. Wọn ò dẹ̀ tí ì sí Mohbad. Ó yẹ kó wá tiẹ̀ ṣe ni pé òkè o, kó break it down, kó ṣe pé òkè o, kó wá máa ṣe bíi pé ah no, ká ṣáà fi sẹ́nu bẹ́ẹ̀, ká dé mọ́ bẹ́ẹ̀. Ó ti yé. Sọ fáwọn ọmọ wèrè tó train tó bá ní queen mother, queen mother, queen mother, gbogbo wọn, àwọn queen wọ̀nyẹn, wọn ò ṣe ìyàwó, wọ́n ń pààyàn ni. Àwọn jẹ́ sí queen mother, wọn tó ṣe ìyá lórí wọn, tó ṣe mother fún, tó adopt àwọn ọmọ ọlọ́mọ, tẹ́sọ wọ́n dìdàkudà lọ́wọ́ àwọn parents wọn. Some of you criminals, you hijack people children and you turn them to backing into society. You destroy them systematically. You ruin their future. Kò sí kọ̀ọ̀kan queen mother lọ́jọ́ tó ti ń ṣe queen mother, queen mother, queen mother. Àwọn ọmọ tó ń queen kiri, tó ń kó kiri, tó ń pè queen, wọn ò lọ sílé ọkọ wàbí kán jáde nílé ọkọ, kán gún ọkọ pa, kán ṣòṣì, kán máa pọ́n dìgì orí media, kán máa búyàn kiri, kán máa ṣépè, kán ní gbogbo àwọn terrorist account tó wà lórí social media. Àwọn ọmọọṣẹ́ ẹ̀ lónìí ètò pọ̀ jù. Mo lè ka ẹ̀yìn mẹ́rin tẹ́ ni wọ́n, àwọn terrible people tó bá ti jẹ́ Yorùbá yẹn tó ń lọ lórí social media, tó máa ń ṣépè kiri fún àwọn èèyàn. Tó bá mú ìwọ, wọn mú Lizzy. Ìkan méjèèjì yín ẹgbẹ́ ṣe wà rè. Ìwọ gan tiẹ̀ kọ́kọ́ ó ti wà lórí media before. Lẹ́yìn náà wọ́n á mú kí lorúkọ ẹ̀, wọ́n á mú kí lorúkọ ẹ̀, kí lorúkọ orúkọ iṣẹ́, kí lorúkọ ètò jẹ́ tiẹ̀, Titanic. Bẹ́ẹ̀ ṣe wà lórí social media, you be going after people, going after people. Táwọn tẹ́lẹ̀ fẹ́ stop, a máa kọ̀ fèpè payín dànù ní tẹ́yìn bá lájà. Àwa kan wà nínú ẹgbẹ́ Ọlọ́run làwa ṣe bá ṣe wà yìí, ẹgbẹ́ mímọ́. A máa fagbára mímọ́ bàtò òkùnkùn yín jẹ́ ni. A sọ̀rọ̀ àṣẹjáde. Èmi kọjá dáadáa o. Ẹ bá níbi ìrọ́kùnrin pè mí, mo dídì fi ara mi gba àwẹ̀ ni for authority. Tá a bá ti ń pàṣẹ, kó máa wá sí ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wọnú májẹ̀mú ni, mi ì lè dédé sí pátá mi fún yàn, èèwọ̀ ni. Èmi ò mọ̀, mi ò ṣàdọ̀gán náà. I am a woman of dignity. I'm a woman of dignity and decency. Mi ì lè fi ara mi jì bẹ́yẹn kí n má pàṣẹ kó má dáhùn. Wà á train àwọn ọmọ gbogbo wọn yẹn, àmọ́ gbọ́ our queen mother, our queen mother, our queen mother. Àwọn queen mother olóṣó, wọ́n á ṣe gbogbo ọyàn wọn lẹ̀, wọ́n á lọ sí party láì wọ pátá, wọ́n máa wọkọ̀ lọ́kọ̀ káàkiri. Wọ́n náà máa fi wọ́n ṣe business. Wọ́n máa gba owó lórí àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n dẹ̀ gbà yẹn láyè láwùjọ, wọ́n dẹ̀ pè yẹn celebrate, wọ́n dẹ̀ pè yẹn ní celeb. Ẹni tó bá pè mí yẹn, tó bá tún wá send message, bá tún rí rẹ̀, mo sì mú nọ́mbà yẹn dání o, ó máa jẹ sọ́nọ́bà ìyà. Àwọn olórí burúkú, ògbólógbò aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó arúgbó, àtàṣẹ́wó kékèké, àtàṣẹ́wó medium àti tọ́ṣọ́pọ̀, tẹ bá tún send message sí mi, bí má ṣe fi èpè pa yín spiritually, bẹ́ẹ̀ náà ni màá tún gbà, màá tún fẹjọ́ yín sùn, both international and local level. Tọ́ bá di bọ̀bọ́ yẹn mú, tọ́ bá di kí lórúkọ orúkọ ọkọ mẹ́, kó dì mú, kó handle ẹ̀ bọ́ ṣe handle Mohbad, kó pa kó láyé. Ṣé Priscilla máa lọ́kọ? Kò lè ní ọkọ. Aláìní tí ìjọ ọmọ tó kún jọ sínú àmọ́ tó máa kó aṣọ China sára, gbogbo aṣọ rẹ̀ náà China nù. Àmọ́ bí tá àti gbogbo wa ti ń ge, àwa tẹ̀ tún máa ń ra Canadian product nígbà mi àti America product. Ẹ̀yin orí kìíní yẹn ní gbogbo wa ti máa lọ ń ge. A kàn lè ṣe tán ká sọ pé Swiss ni. Mo mọ aṣọ Swiss, aṣọ Swiss tí mo nínú ilé ń bì tó jẹ́ original Swiss kò pé 10. Ìwọ gan mi rò pé o ní Swiss ẹyọ kan báyìí. So kí wà ní afẹ́báyé ẹnìkan jẹ́ torí aṣọ China àti gbogbo China products?
Ó dáadáa tí ń jàre kó jẹ́ pé ẹ jẹ́ máa fẹ́ lè ṣe lọ sọ fún àwọn ọmọ ẹ̀yẹ, charity begins at home. Èmi ò lè train ọmọ lórí ọjọ́ 7 good years mo ti dé orí social media yìí. Ẹni pé wọ́n ní mo train ọmọ kan rí tó wọ́n máa lọ wùlé èèyàn káàkiri, tó máa ṣépè káàkiri, tó máa ṣépè lórí burúkú. You are training terrorists in Nigeria. Tó bá yẹ, máa fẹ́ pé àwọn àdúgbò kan wọ́n kọ́ àwọn kan wọlé nígbà tẹ́yìn kan tẹ́ wà ń bẹ̀ gan. You are more than àwọn tó lọ kó wá bá yín. Wọn kò jẹ́ tó bá fi yín lẹ̀, kó fi yín lẹ̀, ó kò jẹ́ pé ẹ̀ nílé ìjà kẹ́ẹ̀kan bá yé èèyàn jẹ́, kẹ́ máa go after àwọn èèyàn, innocent people ni. Ẹ̀yin gbogbo ẹ̀kan lá ẹ̀ ní àyà bẹ́yẹn, ọ̀lẹ ni yín. Lẹ́yìn máa pariwo wọ́n káwọn kan wá. Ẹ̀yin gbogbo, kí ni yín? Just tell me, àwọn tó pa bàbá ọmọ mi àtọ́ sójà mi lólè, kí ni wọ́n? Tó bá ṣe tán ẹ, tó bá dà ọ̀bá wọn dá sàrò ọ̀rọ̀ kan mí lè dá sí i. Bí tó bá ti fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ló máa ń ṣọ́, bí tó bá ti fi yọ̀ sílẹ̀ sí máa ń ṣomi sí. Ẹ ìwọ tó gbé yẹ wá, ìwọ tó ṣe kíní kan, èmi ò lè fún ìyá mi lóògùn jẹ. Etí èmi máa lọ fìyà mi ṣògùn. Gbogbo yín lè fìyà yín ṣògùn owó. Most of you, ojú yín dá gan bọ̀dẹ̀. Jẹ́ adá bẹ́ẹ̀ mọ́, ẹ jẹ́ àdúró báyìí. Sọ fún wọn tó bá ti lọ sórí media, Ìyábọ̀ Òjó, I will come for you. Bíi tí ìwà fún ẹ báyìí, mi rẹ̀ tí gbé àwọn nǹkan kan jáde fún ẹ, torí kọ́ má bàa sọ pé ó ń jealous ẹ. Tí n bá sọ̀rọ̀ tó wọ́n máa mọ̀ pé wọ́n jealous ẹ. Àwọn in-laws ẹ gan, wọ́n á lè mọ̀ bí tó máa dúró sí fún ẹ ni, so they will know. Wọ́n stay clear. Kò ṣe pé wọ́n máa hate ẹ, but àwọn kan á lajú wọn ṣọ́tiyé. Wọn ò ní wá fi system send Priscilla gan síbẹ̀ kán dẹ̀ pa ọmọ yẹn dànù. Tó bá pa tán, kó wá pé ogún kán tó kógun yẹn wá sílé Nàìjíríà. Ṣọ́tiyé, àní fẹ́ kán pa bọ̀bọ̀ yẹn náà, torí abiyamọ là wa. Àwọn òun gbọmọ lọ́mọ pa. Ìdá ọmọ yẹn jẹ́ tiwa àbí kò jẹ́ tiwa, àní káyé ẹ̀ bàjẹ́. Àwọn òun ṣáájú àgbòrò. Gbogbo àwọn tó dì pẹ̀lú mi bẹ́ẹ̀, gbogbo majority of them, go and check it. I pray for their children. I pray for their children. Even some people kan tó dì pẹ̀lú mi kan, wọ́n á tó gbọ́mọ wá ní kí wọ́n bá pray fún. Bye for now. Jumi Jones àbí kí lórúkọ ọkọ Priscilla? Priscilla, Ọlọ́run adáàbòbò ẹ. Ọlọ́run ní fẹ́ jẹ̀yà ẹ̀ wò lórí ẹ̀. Jumi Joe àbí kí náà pè Jumi Joe, kí lórúkọ ọmọ yẹn? Mi ò mọ̀ o. Ẹ bá mi sọ fún ẹni pé kó watch Ìyábọ̀. Ìyábọ̀ used to bury stars. He love to buy coffee for celebrities. You know, you are a celebrity, the daughter too is celebrity, but some celebrity kill celebrity, just like in the animal kingdom, some animals, they kill some animals, they eat them. So watch your back, okay? I'm just advising you. Your wife is a good one, but ìyàwó, your father-in-law too, that's the wife, the father of Priscilla, we don't know much about, but it's going to be more better than, okay? But Iyabo, you know you are just a celebrity. We don't hate you. Me, I don't hate you, but I'm telling you the truth, because the way they play the game, they can actually do the same thing to you just for to pay back Iyabo Ojo. So I don't want anybody to use your life to count any scores, because your mother going to feel it. I'm just hinting you this. So if anybody telling you that that woman, she jealous of you, people play dirty game in our system, especially Yoruba, our Yorubas. I don't want them to use you for sacrifice the way they used to do. And Iyabo Ojo is also close to many people that use people for sacrifice, and they use stars. Okay? So I'm not saying that Priscilla is a good girl, but at the same time, more than how to do with people. Especially, okay, I'm just telling you that's one part of things that the Iyabo Ojo have done in our system. Okay? When Mohbad died, she was very, very involved in the story. She can tell you another story. And look at the day she went to that casket office, she was laughing. She was laughing, smiling. Because a celebrity died. And the boyfriend promoted Mohbad before he traveled, before Mohbad died. And the Igbo guy, or another one, the day the Mohbad, a day before Mohbad, I mean, person, another celebrity promoted and it's an Igbo person. So the truth always haunts. Some people will create impression that this lady hates you. I pray for you, God knows. But I'm telling you, I don't want anybody to use you for scores. All right? They've done that to my surrounding. I know the way they play that game, that dirty game. All right? So I don't want your mother to cry over you. And I pray for you, your mother will not cry over you. I don't hate you. All right? Get into your head. Let that get into your head. Let that sink into your head. Judge yourself, okay? Look at things. Okay? Look at the way Iyabo went to that place. And even though the Mohbad died, eh? It's maybe by mistake or by any, he died. But Iyabo went to that place to negotiate with casket and he was laughing. Just imagine. That's horror to me.
To any mother, any good mother, to any good mother, even if that boy Mohbad is not a celebrity, it's another thing. Nobody will go to a casket office and be laughing. He's happy because maybe he has conquered. Maybe he's jealous of Wunmi and the husband before, and he has been dreaming. I mean, for a daughter to also have got married to a celebrity, a singer. Thank God for your life, but watch your back, okay? Not from me, but a lot of people, Iyabo step into toe. And you know what? Whatever goes around comes around. I don't wish you bad, okay? I don't wish you bad. Correct your lapses. Correct her. All these things, I'm not hating Iyabo and I don't hate Priscilla. Alright? Tá a bá sọ eléyìí náà, àwọn tó ní nǹkan nínú tó ń wò lókè wọ́n ń wò, okay? And that's it. Tẹ́ bá dẹ̀ sọ pé wọ́n jealous náà, that's your headache ṣá. Bye for now.